Sanwó.
Yes, sir.
Ṣé dáadáa ni?
Èló ni báyìí?
Àbẹ́rẹ́ wa ò pọ̀ síbẹ̀. Eléyìí ₦500 là ń ta eléyìí. À ń ta eléyìí ní 600. Àwọn eléyìí là ń tà ní 400.
Búrẹ́dì ṣe wá wọ́n bí ojú báyìí, ṣé eléyìí ò gba 300?
Ẹ tó mú bẹ́ẹ̀ sí mú yín.
Eléyìí ò gba 300.
Ó dàbẹ̀ ẹ mú wá. Olórí ibú ni. Tí wọ́n bá fi yín sí kọ́mpìnì kan, ẹ̀rù gbogbo ẹ̀ pa. Ẹ yẹ ṣe wájà wèrè báyìí ni. Ẹ̀ ná búrẹ́dì, ẹ jábọ́ ń sánmọ̀ ni. Àbọ̀ he lójú títì.
Ṣé orí yóò burú?
Orí gbogbo orí yìí ò bá
Ṣé ẹ gbádùn? Ṣé kí ló wà bí gbogbo Nàìjíríà ṣe, kí ló wà ní Nàìjíríà yìí tí ò lè ná? Tí bá ṣe kó ọpọlọ rẹ ó sún.
Àlópònú ni ọ́, òpònú gbà ayé àtọ̀run ń sì ni ọ́. Ọ̀nà búrẹ́dì nílùú bàbá rẹ̀ náà ti ná búrẹ́dì àbí ìlú ìyá rẹ̀ tọ́sẹ̀nu bí atẹ́gùn tó fẹ́ sínú táyà hán? Kí ló dé?
Nítorí pa fẹ́ ra búrẹ́dì.
Ọ̀lẹ́bi iṣẹ́ àlọ́ ọ̀lẹ́bi ń bò jẹ́ pé ẹsẹ̀ lọ́ fi ń wá wáyà ká òpònú afọ́fúngbẹ́mu. Ayé ń ṣí ọ́ ni, ayé ń ṣí ọ́ ni. Bàbá lọ́jà yàrá kò.
Orí rẹ kò ní dá fún ọ, ọmọ àlè.
Èmi lórí mi burú, èmi lórí mi burú. Ìgbé ètò ọgbọ̀n ẹlẹ́nu bọ̀kù bí ìjọ gẹ̀dẹ̀.
Sister, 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 ẹ dúró náà. Ah, sister, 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 sister. Ah.
Seriously?
Ah.
Ṣé wàá okay?
Mo wà okay. I'm okay.
And you're alright?
Yes. So you jog here every day. I also do that. Morning, evening, afternoon. Just to keep my feet.
And you're okay?
Yes, I'm alright.
Take a very long look at me. The very next time you try this nonsense, I will not hesitate to deal with you.
Really? Ah. Ah.
Are you okay?
Yes. I'm okay.
Don't try this rubbish with me again.
Really?
Are you okay?
Yes, I'm okay.
You must be sick.
Yes, because you are beautiful. You want to go back?
Bó ṣe múnú mi dùn yìí, Ọlọ́run á múnú ìwọ náà dùn. Inú mi kan dùn gbà gbogbo ìgbà tí bá ti rí ẹ, inú mi máa ń dùn pé ah, pé ọmọ mi ló fẹ́ di graduate. In the next, bá máa fi ní the next 2-3 months, you have done with your education. Wọ́n náà ti di graduate yẹn o. Ah.
Ọmọlẹ́wà. Ẹnìkan kan gate. Jọ̀dá kò ń lọ́wọ́ àwọn òkúta ló wà lórí.
Who is there? You again. You came into my house.
You can't calm down. Ìwọ kọ́ ni mo wá. I'm looking for one Mr. Money.
My dad. What for?
Ah, it's your dad.
Who is there?
Talking me. Màá padà, èmi tí mo ti ń wá bí màá lè san owó orí ẹ̀ tẹ́lẹ̀.
Are you sick? Owó orí ta ni?
Owó orí ẹ̀ sì ní san owó orí ẹ̀ ni.
You must be sick. Owó orí ta ló fẹ́ san?
Àwọn balẹ̀ tí yóò kí ń bọ̀ sílé ni. Àti tí èyí lè san owó orí ẹ̀ ni. Àbí wo ni gan?
Are you sick?
Abeg, ṣé mi lè san owó orí ẹ̀ ni? Àbí wo ni gan ni sẹ́?
Owó orí ta ló fẹ́ san?
Owó orí ẹ̀.
It's not your fault. Why did you want to see my dad?
I want to see your dad. Ìyẹn ò kàn. Jáde wọlé kí n rí ìyẹn tí mo fẹ́ rí. Ẹ náà jọ.
Ẹ ká sọ o. Kò sí omi ò tó mo rójú mi o.
Bẹ́ẹ̀ ni sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní Chicken Republic. So mo notice pé ẹ gbàgbé pọ́ọ̀sì. So ni mo wá.
Ah. Ó ṣí ní.
Ah, sà, mo sì sà. Kí lè confirm bí Ló jẹ́ kí n ṣe.
Ó mọ̀ pé ó wà nú ẹ̀. Ó mọ̀ pé ó wà bẹ́ẹ̀.
Àmọ́ olówó tó wà níbẹ̀ bọ́ nǹkan tó kì í ṣe tèmi mi kì í mú sà.
Wow, that's nice. Ṣé pé a ṣì ní àwọn ọmọlúwàbí báyìí níbi tí a wà yìí?
Thanks, sir.
Ah. Wá jókòó, wá jókòó, jẹ́ ká ṣe fàájì, wá jókòó.
Daddy, kí ló fẹ́ jókòó fún? Ẹ jẹ́ kó máa lọ.
Ṣé tó ṣe wá ní irú rí bàtàbàtà báyìí ṣáwà jẹ́ kó máa lọ bẹ́ẹ̀?
Daddy, ẹ̀ wọ́n wá wọlé, ọ̀rẹ́ mi àti ẹ̀yìn ra.
Wá jókòó, wá ṣe òṣì, wá jókòó, wá jókòó, ṣáà wá jókòó because mo gbọ́dọ̀ dá ọ lọ́lá. Mo gbọ́dọ̀ dá ẹ lọ́lá fún nǹkan tó ṣe.
Thanks. Hi.
Hey! You just eye me.
Kenny.
Are you stupid or something? I don't understand. You just eye me. Oh, ní manners ni. Oh, stupid or something.
Ní kíni?
Are you okay?
So o fẹ́ dààmú? Oh, o fẹ́ dààmú? Because I don't understand your drift.
Eh? Ta ló kọ́ wẹ́rẹ̀ léìbò? Eh. Mo bí wà lára àwọn gardener tó ṣe gbà sínú compound yìí.
Oh, mo yẹ mọ̀ pé ìgbà tó tí mo ti rí ọ tó ti ń sọ̀rọ̀ jálajàla lẹ́nu, mo ti mọ̀ pé o ti sí nọ́mbà mu.
It's not your fault. Ṣé mi jọ àwọn ọmọ aláta onírú?
Wá gbọ́, wá gbọ́, Wá gbọ́.
káàkiri ni?
Èmi kọ́ ni gardener tán ṣẹ̀ṣẹ̀ gbà síbí báyìí. Ọ̀ má sọ oyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi. Èmi náà gbà gẹ́gẹ́ bí onífọ̀rùn tí ó mọ pèsè gbátí fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní làákàyè tẹ́ bá wọnú ilé wa.
Are you just talking to me?
Orí rẹ̀ ò pé. Kó sì lọ wèrè. Tí gbogbo èèyàn bá tiẹ̀ wá sọ̀rọ̀ sí mi, ṣé irú ẹ̀ náà sọ ni? Rádaràda. Ó dàbí ìgbálẹ̀.
Ha! Wèrè ní guy ṣá. Èmi ló tó sọ̀rọ̀ sí báyìí. Ó mọ irú èèyàn tí mo jẹ́. Màá fi èèyàn tí mo jẹ́ sí ẹ. Ọmọlẹ́wà! Where are you?
Kí ló ṣẹlẹ̀?
Kai, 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 ibi kan ta lé mi nísinsìnyí. Can you imagine?
Babe, calm down. What's up? Who upset you? Ṣáà wait, kọ́kọ́ jókòó náà.
Kí ló ṣẹlẹ̀?
Mo pàdé one riffraff lẹ́nu géètì. One riffraff tó pé ó ń sọ fún mi pé hi, just imagine.
Ṣé kìí ṣe Kọ́lá?
Whatever, mi ò tẹ̀ fẹ́ mọ orúkọ ẹ̀.
That nuisance.
Èmi ṣé mo jọ àwọn ọmọ aláta tó ń kó káàkiri?
Bọ̀bọ̀ yẹn rú gan.
Over rude.
So torí ọ̀rọ̀ rẹ̀ náà ni mo ṣe wá ń kára mọ́ kára mọ́ báyìí.
Wọ́n tá bá ṣe wo kíní nǹkan náà tó ṣe rí tó kú yẹ gan nínú rẹ̀ gan.
Àbọ̀ láìpẹ́.
Àbà ọ̀rẹ́ mi.
Ó kìkì wá ní
Wọ́n mọ̀ orúkọ tí wọ́n máa ń jẹ náà. Kí tí mo kún fẹ́ fi ràn yẹn?
Mo wò bóyá ká lọ bóyá bí Bades àbí bí Adéland àbí kí àbí kí a lọ Diakun.
Kọ́lá. Kí ló ṣe Kọ́lá? Kọ́lá. Kọ́lá. Ha, kí ló mú? Kọ́lá. Kọ́lá.
Kọ́lá.
Kọ́lá.
Kọ́lá.
Kọ́lá. Kọ́lá. Kọ́lá. Kọ́lá. Kọ́lá. Kọ́lá. Kọ́lá.
Side Imperial Blue, side Imperial Blue. Àwọn nìkan ti dákú ní ìjẹ́ mọ́tò tiẹ̀ ṣe dákú. Sharp sharp dákú.
Kọ́lá. Kí ló ṣe ọ́? Show me. Let me look. Let me get water. What sort of nonsense is this? Ṣé tí wọ́n ń pe gbogbo ẹran tó ní o? Ṣé bí ìgbín bíi tiẹ̀ ni? Tí mo bá tẹ̀ wá wọ́kùnrin títí tí mi bá rí, ṣé irú èèyàn rádaràda, èèyàn lásán kejì ajá yìí mo máa tẹ̀lé ni? Ìjọ́ tó bá tún try nonsense, tó try nonsense pẹ̀lú mi, máa treat fọ́kọ ẹ̀.
Ah! Ntẹ́ nìdún bẹ̀. Èmi lọ́mọ dáadáa yìí ń bá sọ rubbish lẹ́nu tó bá. Ah! Àwọn yìí bú mi. Ó bú mi. Ṣé èèyàn kì í nífẹ̀ẹ́ yẹn ni mo sọ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ni, àbí ìwọ gan ni rubbish kan sẹ́? Ọ̀gá yìí bú mi. Bú mi. Ah! Kí mo lè ṣe tí mo fi lè rí gẹ́gẹ́ yìí mọ́? Ah!
Yàrá mi pass now, mo yà wá ná bí o. Ara ẹ ṣojú. Ibi kan ló ń pààrọ̀ àtẹ̀kàn kò sí abẹ́yẹ máa kàn ń freeze mi. Ṣé ìjà ẹ̀ ló ṣojú bẹ́ẹ̀?
Àwọn ní guy yìí ń sìn pẹ̀lú.
Ó ń jẹun pé òun kan mú kan. Kúnyà ni mo ṣe kúnyà. Nígbà tó ń bu àlá láti fine girl.
Are you okay?
Kí ló ṣẹlẹ̀? Someone cannot play with you. Ṣé èèwọ̀ ni kí wọ́n bá fine girl ṣeré ni? Ah, cannot play with you. Ṣé ẹ mọ̀ fagbó ni àbí nǹkan ọkọ̀ náà fún àwọn ojú fún mi? Ah, kí ló dì mú yìí? Ah, ṣé fò? Ẹ ara ẹ calm down, calm
Kí ló ṣẹlẹ̀? Ó ti gba fóònù rẹ̀.
down. Ṣé èèyàn lè bẹ́ẹ̀ ṣeré mọ́? Mo kàn fẹ́ wo fóònù ẹni. Ṣé o ti máa mú lọ báyìí máa mú padà wá? Mo promise ẹ. Ọlọ́run. Mi kì í.
Please now, is it money you want?
Ara ẹ máa calm down.
Take the price, 50K.
Kí ló tó máa ń ṣe báyìí náà?
Please now, my phone. My phone, please.
Ah, Ìdí ti jẹ fóònù ẹ.
My phone.
Ọlọ́run Ọlọ́run
Àní kò dúró. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀ṣì ni àní kò dúró. Kí ló mú ẹ tó fi gba fóònù rẹ̀?
Bọ́ ọ sọ fún kó lè kú. Ṣé o fẹ́ kí máa fi ẹ pa ìyá mi lẹ́kọ̀ọ́?
Calm down, calm down, calm down.
Aláyé kí ló ṣe ẹ̀ náà? Tó bá ń ṣiṣẹ́ mi kí
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Ah, ó jọ láì
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ pàjọ wa náà ni. Kò ní dáko ìjọjú mi ní àdúgbò yẹn, wọ́n á tàn. Fún mi ní fún
Ṣẹlẹ̀ ní gẹ̀ yìí. So nísìbà ní sùúrù, ó fẹ́ kú torí òbò.
Mi kú torí ọ̀bọ̀ ọ̀sán.
Bọ́ Ọlọ́run ó jẹ mí nìkan. Ó yẹ náà. Àmọ́ bí ara má pa mi lọ́wọ́ ti bá ṣòjẹ́ náà.
Àjọ wà náà ni.
Ó ti bá ṣòjẹ́ fún mi ara ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ náà. Ọmọ ìyá mi má ṣe bẹ́ẹ̀ náà. Àjọ wà náà ni.
Kola, please wait now.
Don't worry, ṣebí I don give you your phone.
Kola.
Wait.
Kola. Kola. Forgive me, please. Can you love me back? I'm here for you. I'm here for you.
Bọ̀ ó sọ wípé èmi àti àti kí wọ́n lè tó tún mo tún yẹ báyìí. Not now. So. Forgive. Ó ṣe mí náà. So, since tó jẹ́ pé ìwọ náà ló sọ